Àrógbó ọdọọdún làrá wùsà, ọdọọdún làrá wọn bì lórí àtẹ. Bọ́dún bá ti dún pèrègùn àgbáwọ̀ tuntun wọ̀. Akí ọmọọba Adéoyè Owólabí Àbẹ̀fẹ́ Àkàndọ̀rọ̀ Awíkókó, ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè tó méde pè tó pegedé, ọ̀jọ̀gbọ́n nínú èdè Yorùbá, pé ẹ̀kú ayẹyẹ àjọ̀dún oríkádún 50 ọdún lókè pẹ̀kẹ́rẹ́ mi kọ́. Ẹ sọdún ọdún yìí, ẹ ṣe tẹ̀mí nínú owó, ọlá, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Ìlú ọlọ́fà mọ́jọ ọmọlálọ́mí abisujú kọ. Ìjà pátákìtì lóró tọfà, ìjà ká ìjà kàtà ń jà lọ́fà lọ́jọ́sí. Ó ló sojú ebè, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ìbá làwọn. Ọmọlálọ́mí mórí mo dásà là lápá, ìyẹ̀rú ọ̀kẹ́ mórí mo dásà là lọ́bẹ̀, ẹ̀ sì rọ́bà làmí ẹ̀ mọ́jọ́ ó dilẹ̀ lápá mi. Ìjà pátákìtì lóró tọfà. Ẹ kú oríire, ẹ kú ayọ̀, ẹ kú ayẹyẹ àjọ̀dún oríkádún. Ẹ ṣe nínú owó, ọlá, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Gbogbo òṣìṣẹ́ Àkàndọ̀rọ̀ Awíkókó Broadcasting Television ó là kí n pé ẹ sọdún ọdún yìí náà, ẹ ṣe tẹ̀mí.
Ẹ ǹlẹ́ ńlẹ́ alára ìjì ọ̀sá ọmọ amúnikàndọ́gba agogo. Mo kí gbogbo yín lé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo awárangó àga àmọ́ta èdè, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo baálé baálé, baálẹ̀ baálẹ̀, níjòyè níjòyè, gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú òlú pátá. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mo kí nílé, mo kí lódò, mo kí lẹ́yìn odi. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Ṣé ẹ gbàgbé pé tẹnitẹni èkísà ló làtàn, ẹlẹ́nu rírùn lọ́làmọ̀ yá ẹ̀, tẹnitẹni abuké ni yèkan arọ, bí àpọ́n bá fẹ́ jẹun ajá rẹ̀ ní pè, ẹlẹ́nu rírùn lọ́làmọ̀ yá ẹ̀, kò sí bí yóò ti mọ. Blood is always thicker than water. Àkàndọ̀rọ̀ Awíkonko, gbogbo ọmọ káàárọ̀ òjíire níbikíbi tá a lára dé tá a ta ẹ̀kàn dé. A fẹ́ sọ̀rọ̀ kékeré nípa ìlú Ìpẹ̀tùmọdù, níbi tá a gbé ti gbé ni kò ṣeé fi pamọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, oríṣiríṣi rògbòdìyẹ ní ń lọ káàkiri lórí ìtàkùn ayélujára, ṣùgbọ́n bóde ṣe rí kọ́ nínú ilé ṣe rí. Ń táwọn èèyàn ń pòǹgbẹ àbí ń táwọn èèyàn ń pòkìkí, ń táwọn èèyàn ń bẹ̀rù fún, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú ilé wa. Mo ń sọ̀rọ̀ nípa ìlú Ìpẹ̀tùmọdù báyìí. Kí ni tí mo fẹ́ gbìyànjú àti sọ? Òun náà ni pé ẹ má bínú, àforíjì mi o. Ò ní wípé ìròyìn táwọn èèyàn ń gbé káàkiri ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ṣùgbọ́n lẹ́nu lọ́lọ́ yìí ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Démọ́lá Nurudeen Jackson Adeleke, ni wọ́n fi àtẹ̀jáde ta. Àtẹ̀jáde tí wọ́n fi ta, wọ́n kà á, ṣùgbọ́n kó tó dìgbà náà, mí nìkan kọ́ ni mo wà lórí ètò. Ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ ọ̀dọ́ nílùú Ìpẹ̀tùmọdù ọ̀nbẹ́lẹ́gbẹ́ ọ̀dọ́ mi, àjọ̀tukọ̀ rẹ̀ ni, ṣùgbọ́n ẹ mọ̀ ẹnìkan kí gbẹnu ọlọ́kùnrin mọ ogun. Comrade, bá mi dárúkọ yín fún gbogbo ojú tí ń wò wá nílé.
Ẹ ṣé, olóòtú. Orúkọ mi ni Comrade Babalọlá Taiwo, tí àwọn èèyàn mọ̀ sí Bablo.
Now, mo fẹ́ ká jọ àtìká tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ká tó dáhùn sí, mo fẹ́ kí àwọn èèyàn tí ń wò wá kí wọ́n mọ nǹkan tá à ń sọ nípa rẹ̀. Ìròyìn ọ̀hún jáde lánàá. Ó ní Ọ̀ṣun State Governor Ademola Adeleke on Friday has directed the State Commissioner for Local Government and Chieftaincy Matters, Mr. Doshu Babatunde, to act on the lingering crisis over the stool of Apetumodu following the conviction of Oba Joseph Oloyede by a court in the United States of America. The directive to the commissioner came at the time tension was reaching to peak between those who wanted the stool to remain vacant till Oba Oloyede returned and those pushing for the installation of another monarch. Now, yóò wù mí ká react sí bó ṣe ń lọ yẹn. Now, n tí wọ́n sọ nísìnyí ni pé gómìnà pé ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò oyè ọba jíjẹ pé Àpèrè Apẹ̀tùmọ̀dù, àríyànjiyàn wáyé lórí ẹ̀. Àwọn kan fẹ́ kí àpèrè yẹn ó dúró tí kábíyèsí ó fi dé, ṣùgbọ́n àwọn èèyàn ń pè pé kí gómìnà lu agbára rẹ̀ láti sọ fún gbogbo ọmọ ìlú pé àpèrè yẹn ti ṣòfò. Àwọn tó bá fẹ́ du àpèrè yẹn, wọ́n lè kó ipa. Ìkíni yẹn wọ́n ní Ọba Olóyèdè, the 27th Apetumodu of Ipetumodu, was recently sentenced to more than 4 years imprisonment in the US for COVID-19 loan fraud. Because tí majority bá gbọ́, yóò dàbí ẹni pé kábíyèsí kówó jẹ ni. Wọn ò ní mọ̀ pé loan ni, loan ló di fraud. Ọ̀nà tó gbà dá àti sọ àtúnpadà sọ. Wọ́n wá ní the US Attorney's Office for the Northern District of Ohio had, in an August 26, 2025 statement, confirmed Ọba Olóyèdè sentencing. The monarch, alongside a co-conspirator, was found guilty of exploiting COVID-19 loan program under the CARES Act between April 2020 and February 2022. Since the judgment, Ipetumodu has been unsettled. Ibẹ̀ yẹn náà wà concerned because there is nothing like unsettled lórí ọ̀rọ̀ Ìpẹ̀tùmọdù. Ìpẹ̀tùmọdù has been peaceful láti gbà yé. Kò sí feelings kankan tó yàtọ̀ ju pé à ń fi àdúrà ran kábíyèsí lọ́wọ́. A dẹ̀ nígbàgbọ́ wípé ọjọ́ kan ọjọ́ kan, orí adé ó padà wálé. Are you getting me? So mo fẹ́ kẹ́ máa dé ni o. He was also ordered to forfeit asset and pay over kìnnìkan loan since the monarch was àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Okay, but in his first open reaction to the development, Adeleke at the State Executive Council meeting, during which critical state policies were reviewed and implementation directives issued to ministry and agencies, ordered Babatunde to, and I quote, "take action on the ugly development at Ipetumodu, where the king was recently jailed in the United States of America," highlighting other issues discussed at the meeting. Osun State eléyìí ọ̀kan àwa. Now, gẹ́gẹ́ bí youth leader, youth president of Ipetumodu, ṣé unrest wà ní Ìpẹ̀tùmọdù? Àkọ́kọ́, ẹ bá ń dárúkọ fáwọn èèyàn.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Comrade Babalọlá Táíwò, tí mo jẹ́ alága ọ̀dọ́ gbogbo ẹgbẹ́ ọ̀dọ́ ìlú Ìpẹ̀tùmọdù pátá nílé lóko àti lẹ́yìn odi. Olóòtú, mo dúpẹ́. Ní agbára Ọlọ́run, ìlú Ìpẹ̀tùmọdù tó ń tẹ̀síwájú, omi ìlú Ìpẹ̀tùmọdù tó ń tòrò kò ní dàrú.
Àṣẹ.
So far so good, kò tí ì síbi tí unrest ti wà ní Ìpẹ̀tùmọdù. Eku ń ké bí eku, bẹ́ẹ̀ lẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn sì ń fọ́n bí ọmọ ènìyàn. Aboyún inú ó ń bí wẹ́rẹ́, kálukú ń lọ sí ibi iṣẹ́ rẹ̀ láyọ̀, ó dẹ̀ ń padà láyọ̀ àtàlàáfíà.
Àtàláfíà.
So kò sí nǹkan jẹ́ pé bóyá unrest, pẹ́nìkan lẹ́nìkan káàkiri, àbẹ́nìkan dẹnìkan láàmú káàkiri, èmi ò tí ì rí.
Ṣùgbọ́n ìròyìn yẹn lókèèrè ọ̀pọ̀ lójú àwọn èèyàn, torí pé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń pè. Mo ti rí kan náà àwọn social media blogger náà ní ká pè é, nígbà tó fẹ́ title program ẹ̀, ó title ẹ̀ ní "Adéarè ìlú Ìpẹ̀tùmọdù sọnù, wọ́n rán Awíkonko bá wọn kó bá wọn wá adé." Èsì tí mo fún ọ ni wípé adéarè kankan sọnù. Now, pé kábíyèsí ò sí ńlé, ṣé iṣẹ́ ìlú ò tẹ̀síwájú ni? Ṣé ìlú ò dàgbàsókè? Ṣé nǹkan tó yẹ kéèyàn ṣe gẹ́gẹ́ bí ojúṣe nínú ìlú, ṣé kò lọ? Ìbéèrè ni o.
Ẹ ṣé, olóòtú. Ní ìgbà tí ò ti sí kábíyèsí ńlé, ìlú ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó máa tẹ̀síwájú. Ara pé ìlú ń tẹ̀síwájú, ní àsìkò tó yẹ ká ṣe ọdún egúngún ìlú Ìpẹ̀tùmọdù, mi ò nígbà tí kábíyèsí gan wà nílé gan, ọdún yẹn gan ò dùn tó.
Mi rò pé ó dùn tó bẹ́ẹ̀. Mi rò pé àti sọ ọdún egúngún tó dùn tó bẹ́ẹ̀ rí.
In fact, ó dùn, ó yàtọ̀, ó lárinrin. Ẹni tí ó bá ní àǹfààní àbí orí ọ̀fẹ́ láti kọjá ní ìlú Ìpẹ̀tùmọdù àbí agbègbè rẹ̀ ní àsìkò ìgbà náà, yóò sọ ìbá àjọmọ̀ ìlú Ìpẹ̀tùmọdù, ìbá àjọmọ̀ ìlú Ìpẹ̀tùmọdù.
lásìkò
Eléyìí kò pé èèyàn fi kún, èèyàn yọ kúrò. Òótọ́ ọ̀rọ̀ gbégbé bẹ̀ ni pé Ọdún eégún ìlú Ìpẹ̀tùmọdù ó dùn gbọ́ngbọ́n ju ti àtẹ̀yìnwá tá à ń ṣe gan lọ. So nínú ẹ̀ náà ní jẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́ unrest nílùú Ìpẹ̀tùmọdù. Ní kété náà, àwọn ọ̀dọ́ ìlú Ìpẹ̀tùmọdù, àwa náà gbéra dìde pé ah, International Youth Week ó ń bọ̀. Àwa náà wá dúpẹ́, ah, ẹgbẹ́ ọ̀dọ́ ìlú Ìpẹ̀tù a gbọ́dọ̀ ṣe ètò wa láti jọ dá sí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ àjọ Àgbáyé.
káàkiri àgbáyé. Ìyẹn ayẹyẹ ẹgbẹ́ ọ̀dọ́, ayẹyẹ ọ̀dọ́ káàkiri àgbáyé.
Bẹ́ẹ̀ni, àwa pè ní Ìpẹ̀tùmọdù Youth Legacy Week. Ọ̀sẹ̀ kan gbáko ni a fi ṣe ètò yìí. Ní kété àparí ọdún eégún ni o. So tó bá yẹ pé wàhálà ìdààmú kan wà ní, kò ní sí àyè ayẹyẹ.
kò ní
Ayẹyẹ ẹgbẹ́ ọ̀dọ́ tá a ṣe yìí, a lọ church ń bẹ̀, a lọ mọ́sálásí ń bẹ̀, a gbá bọ́ọ̀lù ń bẹ̀, a lọ ṣe cleaning ń bẹ̀. Ó wà ní gbogbo ayélujára. Tán wá wò tán kọfà ẹ̀, ó wà ní record lẹ́ni. So kò mi ò rí ibi tí unrest ti wà nínú Ìpẹ̀tùmọdù.
Ó dà.
Sí tension kankan bí kankan.
Ẹ já ṣe báyìí, gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ tá a sì mọ̀ pé gbogbo ọ̀dọ́ kọ́ ló wà nílé, gbogbo ọmọ ìlú Ìpẹ̀tùmọdù kọ́ ló wà ní Ìpẹ̀tùmọdù. Fún àwọn ọmọ ìlú Ìpẹ̀tùmọdù tán wà lókèèrè, àwọn tó wà nítòsí, àwọn tó wà lọ́nà jíjìn tí ò sí ńlé, tí wọ́n àwọn táwọn náà ń gbọ́ròyìn yẹn, tí wọ́n wá ń pè wá béèrè, gbólóhùn bíi mélòó kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn fún wọn.
Ẹ ṣé, olóòtú. Mo fi àsìkò yìí rọ gbogbo àwọn ọmọ ìlú Ìpẹ̀tùmọdù, lọ́mọdé lágbà, lọ́kùnrin àti ní obìnrin. Ìròyìn tí à ń gbọ́ ní orí social media tí wọ́n ń pariwo pé unrest wà, wàhálà wà, kò sí wàhálà ńlú Ìpẹ̀tùmọdù. Ibikíbi tí kálukú bá wà, ẹ fi ọkàn yín balẹ̀. Kò sẹ́ni tí ò ní ẹbí tàbí ará nílùú Ìpẹ̀tùmọdù tàbí ọ̀rẹ́. Ǹbá ní káwọn náà jọ̀ ọ́ ká wo òótọ́ àti irọ́, ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Àwọn gan náà lè wálé.
Tàbí ibi kálukú náà bá wẹ́n tó wà lẹ́kọ̀ọ́, ẹja tèkí pé yẹn náà pé ẹ tiẹ̀ jẹ́ lọ́wọ́ tó ṣẹlẹ̀ nílùú mi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó gbègbèsè gan sọ pé àwọn wálé, àwọn wá àárín wọn àárín Ìpẹ̀tùmọdù, àwọn ò gbúrò pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀.
Kò sí bí wọ́n ti ń yọ àdá, kò sí bí wọ́n ti ń jólé, kò sí bí wọ́n ti ń yọ̀bẹ, kò sí bí wọ́n ti ń bára wọn jà, kò sí issue kankan. Kálukú nájà rẹ̀. Ọjà Akínọlá ẹjọ́ Jímọ̀ tó ló tẹ́ bá lọ wo bẹ̀, èrò tún kún tó yàtọ̀.
Mo fẹ́ lè sọ pé mi ò rí ọjà Akínọlá tó kún tó bẹ́ẹ̀ rí.
So tí ìjà ìdàrúdàpọ̀ bá wà, tí tension bá wà nílùú, ǹjẹ́ ẹnìkan yìí lọ jókòó pòun fẹ́ máa rajà àbí máa tajà bí? Tẹ́ ẹ bá dé ọjà ọba ní ìlú Ìpẹ̀tùmọdù, kálukú ń ta ọjà rẹ̀ tó dẹ̀ ń ra ọjà rẹ̀. Bẹ́ẹ̀ bá dé ọjà Akínọlá, tẹ́ ẹ bá dé ọjà Ọbádá ní ìlú Ìpẹ̀tùmọdù, gbogbo ẹ̀ ló ń lọ bó ṣe kó máa lọ.
gbogbo ẹ̀ ló ń lọ bó ṣe yẹ kó
Kò sí nǹkan tó jẹ́ unrest nílùú Ìpẹ̀tùmọdù. So ẹni tó bá wà lókèrè, ẹ fi ọkàn balẹ̀, ẹ̀yin náà wálé kẹ́ wá wò.
Ó dáa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń lọ ń padà wá. Tí n bá padà dé, á tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run lórí ètò yìí náà ni o. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ń bẹ tí wọ́n tẹnu yàmọ́ gbọ̀nsẹ̀. Ẹ̀ ṣe pọ̀.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see, Some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́n àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough.
Nìwọ ní tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 0803303477. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ létí gbọ́n látẹnu ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ nílùú Ìpẹ̀tùmọdù. Nínú ọ̀rọ̀ tí gómìnà fi ta, àìsàìrí ẹni tí ó fèsì sí láàrin ìlú Ìpẹ̀tùmọdù. Reacting to the development, an heir to the throne, Prince Olaboye Ayọ̀ọ́lá from the Aribile ruling house, commended Governor Adeleke for his directive, noting that it will douse the existing tension in the town. Number one, point of correction. The same person, òun náà ló ti ń jà káàkiri, náà ló ti ń sọ̀rọ̀ káàkiri nínú pépà. Kì í ṣe kí ngbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ gangan, right from ngbà tí wọ́n ti ń du ọba, wọ́n jọ du oyè ni kó tó bọ́ sọ́wọ́ Olóyèdé. Látìgbà náà, lóríṣiríṣi ọ̀rọ̀ ọ̀tẹ̀ ni ò ti sinmi. Now, èmi nígbàgbọ́ wípé bí èèyàn méjì bá ń du nǹkan, èèyàn mẹ́ta mẹ́rin bá ń du nǹkan, especially ọba jíjẹ, ó yẹ kó wà lọ́kàn gbogbo wọn wípé ẹnìkan ní ó jẹ́ kínní yìí, bẹ́ẹ̀ nìkan bá ti jẹ́ káà tó kú ọgbárùkù tí ni. That is not the case. Ó wá ní, and I quote, he said, and I quote, "Since the embattled monarch was jailed, there is tension in our community." Onítọ̀hún lè mọ́ bá wa gbélé, onítọ̀hún lè mọ́ gbélú Ìpẹ̀tùmọdù, kọ́ máa kọ̀ dísìtà tọ̀ sílé, as far as I'm concerned, because every indigene mọ̀ wípé àlàáfíà wà nílùú Ìpẹ̀tùmọdù. Bóyá nìyẹn ń dá ilé tiẹ̀ gbé, bóyá ilé tiẹ̀ nìkan ni tension wà, ṣùgbọ́n ní gbogbo ìlú o, àlàáfíà nílùú Ìpẹ̀tùmọdù wà, kò sí tension, àfi tí gọ́ọ̀mẹ̀ntì báyìí ṣe fẹ́ create tension nísìnyí. Ó wá ní there is tension in our community, but the directive of the governor will ease it now. Lára àwọn èèyàn wọ̀nyí náà ni wọ́n ń kọ lẹ́tà káàkiri, ni wọ́n ń pè fún gómìnà kí wọ́n declare stool vacant. Ẹ máa gbọ́ o, the kingmakers who are opposing his dethronement will heed to the directive now. Lo and behold, my lovely brother tí ń pè fún kinní yìí, Prince Ọlábóyè Ayọ̀ọ́lá, gọ́ọ̀mẹ̀ntì lè give order. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ sọ pé èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ bẹ́ẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì lè give order, gọ́ọ̀mẹ̀ntì ò ní wá bá wa pick. So lo and behold, 95 to 97% ọmọ ìlú Ìpẹ̀tùmọdù ni wọ́n dúró ti kábíyèsí ọba Olóyèdé. So tí gọ́ọ̀mẹ̀ntì bá give order, ó túmọ̀ sí pé ó possible ká má jọba, ká má tí ìjọba ń pẹ̀tù. Quote me now. Ó wá ní, he said, and I quote, he urged the governor to ensure that Aribile ruling house replaces Olóyèdé and not move to Fagbemokun because the embattled king did not die but was jailed. Lo and behold, àṣìṣe tó nítọ̀ wọn mọ̀ tí ọ̀rẹ́ ni sọ fún un, bóyá wọ́n ń pè pàdé, wọn ráàyè sọ̀rọ̀ débẹ̀ nínú ìpàdé wípé àsìkò tí Aríbilé ni ọba Olóyèdé wà yìí. And lo and behold, bí àsìkò yẹn bá ti lọ, ìdílé tó kàn ló tún kù. Kò sí, kì í ṣe gómìnà ni ó sọ wípé kí wọ́n réyè tàbí kẹ́nìkan ó gùn ún láti inú ìdílé yẹn mọ́. Time ìdílé yẹn ló ti lọ. Tó ní tó bá mọ̀ nípa àṣà, tí ò mọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ ìlú, ẹjá gbìyànjú àti sọ fún wọn wípé bí ọba bá kú sí lòfì, kọ́mọ́ tí ìjáde, kọ́mọ́ tí ìjáwé èlé lórí, ó ti lo tìdílé wọn nu, ìdílé wọn ti lọ́ńbẹ̀. So ká sọ pé wọ́n declare stool vacant nísìnyí, ìdílé Fágbèmókùn lọ́kàn, kì í sáré bele mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yẹn lè má lè sọ tọ̀rọ̀.
Wọ́n lè má lè sọ, but èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, I will say it bó ṣe yẹ kó rí, bó ṣe gbọ́dọ̀ rí, bí ṣe máa ń rí. Ntọ́ bá fi mú tó fi kó lórí ọba Olóyèdé Fágbèmókùn ló sì tún kàn. Káwá lèmi ni ẹni tó wà nínú arígbélé tí ń sọ̀kù sínú arígbélé. Ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, ó yẹ kó nítọ̀ mọ̀ pé òun gangan láláì ní tìjú, torí pé the same ìdílé jọ ní ntọ́dẹ̀ ṣẹlẹ̀, inú ìdílé yín ló ti wá, gbogbo ìdílé yín lọ́jọ́ kan. Bọ́ bá jèmi ni ǹbá ló bá lé jẹ́jẹ́. Ẹ gbọ́ Yorùbá, Yorùbá ní a kì í gbẹ́ kòtò ọ̀tá jìn, ọmọ rẹ̀ lè lọ kó sí i. Now, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìpẹ̀tùmọdù, torí ẹni tó sọ̀rọ̀ nínú pépà yìí nìkan kọ́ lọ́mọ ìlú Ìpẹ̀tùmọdù, gbogbo wa ni wọ́n jọ forí wa sọlẹ̀ sí ìlú Ìpẹ̀tùmọdù. Bẹ́ẹ̀ èèyàn bá dẹ̀ jọba, àwọn èèyàn ìlú ló ń tọ̀ wọ́n jọba lé lórí. Lo and behold, ikú tí ọ̀pá jáde fá mú ńgbà wọn ní ọlọ́ọ̀rì mẹ́kùn wá láàyè kó wá fi bọrí lélẹ̀, tó túmọ̀ sí pé ibi tán fọkàn sí pé yóò wó sí kọ́ ni yóò wó sí o. Àrọwà mi lélẹ́yìí síjọba àti fún ẹni tó jẹ́ commissioner for chieftaincy affairs, ẹni tó jẹ́ commissioner for chieftaincy matter, for local government and chieftaincy matter, Mr. Dosu Babatunde. Hello sir, ẹ̀yin níjọba, àwa nílùú, àrọwà làwọ̀ pa fún ìsà. Ẹ bá a sọ fún Mr. Governor wípé ìlú Ìpẹ̀tùmọdù wà ní àlàáfíà, kò sí nǹkan kan, kò sí nǹkan tí ń jẹ́ tension. And lo and behold, àyàfi tíjọba yín bá fẹ́ dá tension lẹ̀ nílùú Ìpẹ̀tùmọdù, because like I said, 95% wa ní retí ọba Olóyèdé. No tension, no bad effect. And likewise, pé kábíyèsí ò sí nlé, kò sínú ìlú tí kábíyèsí ti ń bọ́ wọn, títí ń fún wọn lóúnjẹ. Kò sínú ìlú kan lónìí tó jẹ́ pọ̀ bá wọn ní fún wọn lóúnjẹ, tàbí tó jẹ́ pé tọ́run tí wọn ò bá rọ́ba wọn lójúmọ́, wọn ò lọ sẹ́nu iṣẹ́ wọn. Kálukú ń lọ sẹ́nu iṣẹ́ nílùú Ìpẹ̀tùmọdù, àwọn ọlọ́jà ń tajà wọn, anybody ò fìlẹ̀. Tí kábíyèsí bá travel normally, kábíyèsí á máa travel normally tí wọ́n lọ́pọ̀lọpọ̀ oṣù. Ṣé èèyàn jẹun ní Ìpẹ̀tùmọdù ni? Ṣé ilé ayé ọ̀lọ́ ní Ìpẹ̀tùmọdù ni? Ẹ wá àsìkò COVID-19 tí wọ́n ń sọ yìí, kábíyèsí ò sí ńlẹ̀, ìlú Ìpẹ̀tùmọdù ọ̀dàrú kò tú. Láti ìgbà tí kábíyèsí ọba Àrẹ̀mú Adégòkè Akúrálẹ̀dóyè kejì tí wọ́n ti wàjà, ojú ẹsẹ̀ kọ́ la jọba míì nílùú Ìpẹ̀tùmọdù. Tẹ̀tí òwú, kò sí nǹkan kan tó yàtọ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé ǹgbà tí kábíyèsí ọba lò tí ó fi padà dé, àlàáfíà nílùú Ìpẹ̀tùmọdù ó wà. Lo and behold, béèyàn bá sọ wípé tìpátìkùkù lòun ò fi dépò kan, ntọ́jàjù bàbá jọba ní ká jọba lálàáfíà, ká fà àlàáfíà ara lò ó, káwọn ìlú tá a jọba lé lórí ó sì wà nínú àlàáfíà. Because as far as I'm concerned, n tí wọ́n ń jà lórí ọba nílùú Ìpẹ̀tùmọdù kò yé mi. Èèlò lonítọ̀ ní lọ́wọ́ tó fẹ́ ná tó bá dórí àpèrè ọba? Ìdàgbàsókè wo lonítọ̀ ti mú wọ̀lú yìí wá, ló ti mú wọ̀lú Ìpẹ̀tùmọdù wá? Kò dìgbà téèyàn bá tó jọba kó tó bá wọn lọ́wọ́ sí ìdàgbàsókè tí bá ń lọ nùlú. Kí nípa àtìpín àwọn tí ń pariwo káàkiri lórí pépà yìí, àwọn tí ń kó fákéwì káàkiri yìí, kí nípa àtìpín wọn nílùú Ìpẹ̀tùmọdù? Kí ní pàtì wọn? Afẹ́ mọ́ àríṣe sáà láríkà, àríkà sí ní bàbá àrìgún. Ìgbà kan wọ́n sunkún káàkiri lórí pépà wípé ọba Olóyèdé owó pálásì lulẹ̀. Wọn ò sọ wípé ó tún pálásì kọ́, gbogbo wa la contribute sí. Èèlò ni owó tiwọn nínú pálásì tuntun tá à ń kọ́? Ṣé bí wọ́n bá jọba, pálásì wo làwọn lò? Ṣé this same palace ni wọ́n lò ní? Èèlò lówó wọn bẹ̀? So ni mo sọ wípé ìlú Ìpẹ̀tùmọdù wà peaceful. Ìjọba Démọ́lá Adélékè, commissioner for local government and chieftaincy affairs, àwọn ni kí wọ́n má domi àlàáfíà ìlú Ìpẹ̀tùmọdù rú. À ń rọ̀ wọ́n ni o, à ń bẹ̀ wọ́n ni o, pé ìlú tó wà ní àlàáfíà, gbogbo alamọ nǹkan tó ṣẹlẹ̀ nífọ̀n, Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́rìn, àmọ́ tó ṣẹlẹ̀ pẹ̀lú lòbù, àmọ́ tí ń ṣẹlẹ̀ káàkiri. Afẹ́ kàlàáfíà òjọba, àlàáfíà tó jọba, afẹ́ kó tẹ̀síwájú. Àwọn tí wọ́n ń pariwo unrest yìí, ẹ ní kí wọ́n record fídíò unrest tó wà, because àwọn gangan sọ wípé àwọn fẹ́ protest ni. Ìbẹ̀rù lè jẹ́ kí wọ́n protest. Láì ń bọ náà ti fẹ́ protest, lọ́dọ̀ àwọn náà ti fẹ́ protest. Protest pé kí ni? Ariwo tí wọ́n lè pa náà ń panu pépà yìí, àbùkù àti ẹ̀tẹ́ tí wọ́n lè mú bá lù Ìpẹ̀tùmọdù náà ni wọ́n mú báyìí. Ẹ mọ́ wá gbàgbé o, bílẹ̀ kan bá ń tòrò lọ́wọ́, wọ́n ní kíní kan bẹ̀ ò tí ì dàgbà. Bílẹ̀ kan bá wá ń dàrú lọ́wọ́, ajẹ́pọ̀ ọmọ ọkọ bẹ̀ ò tí ì dàgbà. Báwọn kan bá ń gbé pé àwọn fẹ́ fa ìlú Ìpẹ̀tùmọdù wálẹ̀, àwa kan sì máa gbé pé a fẹ́ gbé ìlú Ìpẹ̀tùmọdù sókè, a dẹ̀ fẹ́ torúkọ ìlú Ìpẹ̀tùmọdù ṣe. Ẹ má gbàgbé o, èèyàn méjì lórúkọ wọn ò lè parẹ́ láéláé: ẹni tó tẹ̀lúdó, ẹni tó tú ìlú. Orúkọ wọn wà nínú ìwé tàn títí ayérayé ni o. Ẹni tó bàlú jẹ́ àtẹni tó tún ìlú ṣe, títí láì láàmú ṣèrántí àfihàn pinran kàṣà láàmú ṣèrántí àfihàn ńlálejò. Gbogbo ẹni tí bá ń kọrin kówókówó fún ìlú rẹ̀, àmọ́ pé ń kọ̀dí síta, ó ń tọ̀ sínú ilé ni. Àsìmọ́ porú wọn ní ọ̀bọ, torí pé ọ̀bọ lòmùgọ̀ tí balẹ̀ ìyá tiẹ̀ jẹ́. Agilintí nírú wa, àfẹ́ tún lé baba tó bí wa lọ́mọ sí. Ìlú Ìpẹ̀tùmọdù ò ní dàrú, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́. Gómìnà Démọ́lá Adélékè, ọlọ́gbẹ̀yàn ní olóye ní ẹ̀fọ́ egun òtòlótó, ẹ̀fọ́gbọ́n sí, ẹ̀fòye sí. Commissioner for Chieftaincy Affairs, Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló ń sọ wípé àlàáfíà nílùú Ìpẹ̀tùmọdù wà. Àfẹ́ kéèyàn kankan bá wa tọwọ́ bọ ọ̀rọ̀ ọba. Báwọn kan bá ń wá lẹ́yìn, ẹ sọ pé kí wọ́n wá lójúmọmọ, ẹ pé gbogbo ìlú ó sọ̀rọ̀, kẹ́ wá gbọ́ reaction wa. Kéèyàn ó tó gbọ́rù gbèsè bẹ́ẹ̀, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìlú, ẹ wọnú ìlú wá, ẹ wá béèrè lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ gbọ́ reaction wọn. Ìgbà náà lè tó lè gbé ìgbésẹ̀. Àwọn Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Àrọwà lélẹ̀ fún gómìnà àti commissioner for chieftaincy affairs: before you take any step, ẹ kọ́kọ́ wá sínú ìlú, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu àwa tá wà nínú ìlú kẹ́ tó gbé ẹni ìgbésẹ̀. Àlàáfíà nílùú wa o. À ń rọ̀ yín o, à ń bẹ̀ yín o, ẹ má domi àlàáfíà ìlú Ìpẹ̀tùmọdù rú. Orílẹ̀-èdè Nàìjíríà yóò tòrò mímímí o. Ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ìjọba Adémọ́lá Adélékè yóò máa tẹ̀síwájú, kò ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ tèmi lẹ́ẹ̀kan sí. Àjáwó àrò ni mi Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe mú kí pẹ̀kú kalẹ̀. Ó dìgbà kan náà.
Ẹwà roko tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Sinimá látàwí dé. Ajagunta lakọ́lé rẹ̀ o. Àwíkòwò ṣe lè yóò lè lálejò o. Ó ti jáde wà lórí YouTube. Àwíkòkò TV lẹ́ ó ti rí wò. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òní kalẹ̀. Wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun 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 lájagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà Correct Man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.